Sister Temi, we need to drag these 1.1 million likes to maybe one side so that we're going to see the Lepacious Wunmi. Yeah, we're going to see the Lepacious Wunmi. Yeah. Sorry, this program is not about Wunmi. Please note, it is not about Wunmi, but we are trying to bring this from the start. We're trying to bring this show from the start. Let me show you how she looks like. Okay, you can see her. If you can see her very well, let me comment section. I said it's a throwback show. If you can see her very well, if you can see Mo very well too, please.
Of something.
Okay, thank you. Please, panelists, please let me know if my network is bad or something so that I would rephrase what I'm saying. So we have that. We also have this.
Let me take picture. Hold me. Touch me. I'm your fan. Oh, listen to the camera. My boyfriend, I don't know where he is. I'm glad. I'm glad I'm taking a selfie with you. Mohbad, I'm glad I'm taking a selfie with you. No, we've woken up. Let me just take this stop with you. Ah, let me take picture. Hold me. Touch me. I'm your fan. Oh, listen to the camera. My boyfriend, I don't know where he is. I'm glad. I'm glad I'm taking a selfie with you.
Why are you so fine?
Let me see your face. Open your remove your hand. I want to see your eye. Remove your hand, Joe. Mala. Open your eye.
Okay. I think I have one more. Okay, I think I do have one.
Ìfẹ́ mi tí ó ṣe é tán, ọkọ rẹ̀ tí mo rí ló fi mí lọ́kàn balẹ̀ ọkàn mi bí oníwà ẹ̀sìn. Ìfẹ́ mi tí ó ṣe é tán, ìfẹ́ mi.
Okay. These were lovebirds.
Ìfẹ́ mi tí ó ṣe é tán.
These were lovebirds until last year we saw this video. Okay, so until last year we saw this video.
Mohbad is dead. Mohbad. Mohbad. Ah. Mohbad is dead. Mohbad.
Now, this was the only video we saw on the internet concerning the passing of the late singer Ilerioluwa Mohbad. This show is designed to be very neutral, and I'm not going to do any analysis of any video you saw. Whether you think the neck was shaking or there was a bleeding or something in that video, it is left to you people to decide. Like I said, I am not going to do any analysis. For you joining Justice for Mohbad in between, this show is meant for you. This show is meant for you to notice that some things have happened before you joined Justice for Mohbad. You might have gone to some hosts' life. You might have gone to Temi's platform. You might have gone to Arifa. You might have gone to Westo or Latisne. But what we are presenting to you today is nothing but the truth. Again, let me show you that video. This video was done September 13 last year.
Whether he died a year before this, a day before this video, that is left to you. But this video was sent on social media September 12, 2023. This is it again.
Mohbad, ah! Mohbad is dead. Mohbad, Mohbad, ah! Mohbad
Some people claim that Mohbad was bleeding in this video. Please take a very good look at this.
dead. Mohbad.
That's his chest and that's his neck. That's the seats. Is there any blood stain there? That is left to you to decide. I am not going to do any analysis. Make your deductions yourself. Let's continue. Some weeks later, the former commissioner of police came outside. He made a press briefing, and this was played last week on this platform. Comment section. Do you want us to play this? We have seen this video last week. We were playing it for everybody last week. Should we still go ahead with it? Comment section, please let me know. I'm saying yes. I'm saying no. Comment section, should we still go around this video? I'm saying yes, I'm saying no. Since I'm seeing a mixture of both yes and no. The police commissioner came out on the 6th of October last year. The name of this former commissioner of police is Idowu Omohunwa, and he mentioned 26 witnesses that were actually interrogated on the homicide case of Mohbad. 5 of them were rounded off as suspects. The 5 suspects were 1, the nurse that treated Mohbad. Number 2 is a Prime Boy who was said to fight with Mohbad. Number 3 was, oh, sorry, please. Hold on, please. Hold on, please. Okay. Number 2 is Prime Boy. Number 3 is Spending, who is a friend to the nurse, who called for the services of the nurse to treat his friend. Number 4 is Sam Larry, and number 5 is Naira Marley. So that's just the summary of what happened at this. And he made a sequential arrangement of what happened to the late Mohbad. One, he said there was a show on the 10th of September that the late singer arrived at the show around 7:30 and he left before night, and he had a fight with one of his friends called Prime Boy. The driver of the Prado that he was conveyed in actually was paid for the broken window the following day after sleeping over in the house. Due to the profuse bleeding, I'm going to still be very neutral. The profuse bleeding, the friends of Mohbad, the relatives of Mohbad staying in that house, also the driver of the Prado, together with the wife of Mohbad, compelled him to go to the hospital, but he refused. The second day, there was a swelling, and they called his nurse. His nurse was not available. On suspending, asked if his nurse could come, and the nurse came on a Tuesday around 2:40, and she started administering drugs, and Mohbad died as reported 3:30 on the 13th, on the 12th day of September 2023. The nurse has acknowledged that the syringes that she gave, that is 3 of them, paracetamol, ceftriaxone, and tetanus toxoid, were the 3 injections she administered. And upon administering the ceftriaxone, he had some goosebumps, and he started feeling weak, feverish. He vomited, they poured water on him. He narrated everything.
But he was brought in dead at the first hospital, and the friends there didn't want to agree to the death. They took him to the second hospital, which was Perez Hospital, and there he was confirmed dead. And the certificate was later issued concerning the death. I think this is what the video is actually 38 minutes old. Now, I have this video of the nurse, the mother of the nurse rather. Some people, because I noticed that on YouTube, this video has not even gotten, let me make this thing, I'm using a stand. Okay, good. Please, if you can see my screen in the comment section, please type yes. And please don't forget to tap on your screen. If you can see the video very well, please tap yes. Type yes. Okay, good. Now, let us listen to this 8 minutes video. Now, there are two things I want you guys to deduct from this video. One, did Mohbad die on Monday or Tuesday? And two, did the nurse meet a dead man inside the house? Did the nurse treat a dead man? Did the nurse treat somebody else apart from Mohbad? Please listen carefully. I am not going to analyze anything. I'm only going to play the video. I told you guys this is a throwback this thing. You'll notice that this video had only 101 views. Let me show you guys very well. That means people were not watching. It only had 101 views. You can see that so many people only listen to what they hear people narrate. They did not research themselves. Now, there are two deductions you have to make from watching this video. One, did the nurse meet a dead Mohbad? Did she treat another person apart from Mohbad? And did Mohbad die before she got there? So now let us listen.
Ibo ni Fèyíṣayọ̀ wà nígbà tó ń pè pé kó wá treat?
For those that don't understand Yoruba, I would be pausing it and translating. I hope I'm right, Shao. My Yoruba is very poor.
Ibo ni Fèyíṣayọ̀ wà nígbà tó ń pè pé kó wá treat?
Where was Feyisayo? Where was Feyisayo when she was called to come and attend to Mo?
Mohbad, àti pé ṣé ó ṣàlàyé fún yín bóyá iye ọdún tóun ti fi mọ Spending tẹ́ ẹ sọ yìí?
Bẹ́ẹ̀ni.
The question is, where was Feyisayo before she was called, and did she tell you she knew Spending prior to she going to treat Mohbad? This is the nurse's mother.
Fèyíṣayọ̀ mọ Mohbad rí, kò rí Mohbad rí. Spending ló mọ̀. So Fèyíṣayọ̀ ti mọ Spending sí 2019 ló sọ fún kóun ti mọ Spending.
Spending.
Kútọ́nù ni mo rẹ́ni ní Fèyíṣayọ̀ wà lọ́jọ́ tí wọ́n tán pè.
Kútọ́nù ló wà.
Kútọ́nù ló wà níjọ́ Monday tán pè. So ó ń bọ̀ ní Nàìjíríà. So miss call, pé miss call ti pọ̀ lórí fóònù gbà tó ń dé bóyá boundary Nàìjíríà àti kínní. So ó lòdì sọ pé òun ò sí lára, òun ṣẹ̀ ń bọ̀ lẹ́kọ̀ọ́ ni. So ó lè sọ pé àpè òkè tó ń bá dé Èkó pé ọ̀rẹ́ òun yẹn ní court. Ó lòdì ní pé kó send court yẹn so kó òun rí. Ó dẹ̀ send court yẹn sí. Òun ò tí ì dẹ́kọ̀ọ́.
Please, let's be jotting things. Spending sent the court pictures to the nurse even before she left Cotonou. I'm going to play it again so that you guys would notice some things you heard on social media and the truth. Please and please, I want you guys to please be attentive. I'm going to play it again for you guys to notice.
Kí ni Fèyíṣayọ̀ wà lọ́jọ́ tí wọ́n tán pè.
Kútọ́nù ló wà.
Kútọ́nù ló wà níjọ́ Monday tán pè. So ó ń bọ̀ ní Nàìjíríà. So miss call, pé miss call ti pọ̀ lórí fóònù gbà tó ń dé bóyá boundary Nàìjíríà àti kínní. So ó lòdì sọ pé òun ò sí lára, òun ṣẹ̀ ń bọ̀ lẹ́kọ̀ọ́ ni. So ó lè sọ pé àpè òkè tó ń bá dé Èkó pé ọ̀rẹ́ òun yẹn ní cut. Ó lọ dẹ̀ ní pé kó send cut yẹn sóun kó òun rí. Ó dẹ̀ send cut yẹn sí. Òun ò tí ì dẹ́kọ̀ọ́ tó bá dẹ́kọ̀ọ́ nígbà
Comment section, we are not analyzing anything, but I hope you just noticed what happened here. Kútọ́nù ló wà. Ó ní kó send òun ní picture, ó dẹ̀ send ẹ̀ kó tó dé Nàìjíríà. I hope you heard that place. I'm doing this as a throwback for people who don't know things about this case, that come to social media and give you conspiracies. This is the time for you to liberate them, to tell them, no, I am done listening to your conspiracy. This is the nurse's mom.
pé òkè tó bá dé Èkó pé ọ̀rẹ́ òun yẹn ní cut. Ó lọ dẹ̀ ní pé kó send cut yẹn sóun kó òun rí. Ó dẹ̀ send cut yẹn sí. Òun ò tí ì dẹ́kọ̀ọ́ tó bá dẹ́kọ̀ọ́ nígbà tó ń dẹ̀ délé ilẹ̀ ti ṣú. So òun ò lè òun láǹfààní láti lọ bí tí wọ́n ti kò sọ fún pé ẹni tó fẹ́ lọ treat lélẹ̀. So ó nígbà tó dẹ̀ di àárọ̀ ọjọ́ kejì, wọ́n ti ó ti pe òun. Wọ́n sọ pé òun tẹ̀ ṣe ń sùn lọ́wọ́ tó ń bá jí pé òun ò kí rush láti lọ treat yẹn. So ó lò ní pé kó send the address sí orí fóònù, ó lè send the address. So ló fi lọ. So ó nígbà tó dẹ̀ lọ bẹ̀ tó lọ treat ẹ̀, àwọn èèyàn wà ń bẹ̀, ìyàwó ẹ̀ wà ń bẹ̀, àbúrò Mohbad wà ń bẹ̀, ọ̀rẹ́ Mohbad wà ń bẹ̀, PA Mohbad náà wà ń bẹ̀.
Tó jẹ́ èèyàn mẹ́rin.
Bẹ́ẹ̀ ni.
Ibo ni Fèyíṣayọ̀ ti jí kúrò níjọ́ tí ó lọ treat ní Tuesday yẹn? Ṣé ilé ń bí ló gbà lọ àbí ibi tó ń gbé?
No, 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 ilé Àjà ló gbà lọ.
Òkè Àjà lòun ń gbé.
Bẹ́ẹ̀ ni.
So Àjà ló gbà lọ sí Lẹ́kì.
Sí Lẹ́kì, bẹ́ẹ̀ ni mà.
So ó ti mọ Spending láti 2019, ìyẹn jẹ́ bí ọdún 4.
19 ló ti mọ. Bẹ́ẹ̀ ni.
So ó ti ń bá wọn, ó ti bá Spending ṣe.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o. Tí Spending bá sick ló máa pe Fèyí, ọ̀ bóyá tó bá láwọn ọ̀rẹ́ tó bá sick ló máa fi pè pé kó wá treat àwọn.
So ní kóòtù tí wọ́n ń sọ pé wọ́n treat ẹ̀, pé wọ́n gé kóòtù yẹn ti wà ń bẹ̀ láti Monday lọ́pẹ́ fún.
Pé kó wà, bẹ́ẹ̀ ni. Ẹ Fèyí ò mọ̀, bẹ́ẹ̀ ni, òun ò mọ̀ bóyá ẹni yẹn ti ní cut tẹ́lẹ̀. So but nǹkan tí Spending sọ fún pé ok o, ọ̀rẹ́ òun yẹn ní cut, ó dẹ̀ ní pé kó send cut yẹn sí òun kóun rí. So ó dẹ̀ send cut yẹn sí.
Ìyẹn ní fídíò ibi apá tá a rí tí wọ́n wà tí wọ́n yí torí ọwọ́ yẹn ṣe bí ẹni wú.
Bẹ́ẹ̀ ni o. Yes. Wú, bẹ́ẹ̀ ni.
Ṣé ìgbà tí Fèyí wá débẹ̀, ṣó béèrè pé bóyá báwo ni kóòtù ṣe jẹ́ o, báwo lè bó ṣe jẹ́ iṣẹ́ mọ̀?
Mi ìmọ̀, kò sọ fún mi, mi ò dẹ̀ bèrè yẹn lọ́wọ́ ẹ̀.
Àtìgbà wo ni wọ́n ti mú Fèyí gangan, torí èní jẹ́ oṣù kan?
Wọn ò mú Fèyí o, fúnra ara mi ni mo mú Fèyí lọ bẹ̀ o. Wọn ò declare ọmọ mi wanted, ọlọ́pàá ò wá Fèyí. Èní ló pé 23 days tí mo ti mú Fèyí lọ bẹ̀ o.
Ìyẹn ní pàǹtí.
Ní Pàǹtí. Nǹkan tó lè jẹ́ kó pé pẹ́ báyìí kí n tó ké gbàjarè fún gbogbo ayé ni wípé wọ́n jẹ́ kó yé mi pé 2 days ni result máa fi jáde. After 2 days gbàtà gbọ́, mo tún lọ bẹ̀, wọ́n ní pé ọ̀sẹ̀ kan. Lẹ́yìn ọ̀sẹ̀ kan lọ́ ní ká dúró di Friday, that is last week Friday. So gbàtí mi ò gbọ́ anything náà ni mo ní kí n pariwo fún gbogbo àgbáyé kán gbà mí.
Ẹ̀yin fúnra yín lẹ mú Fèyí lọ bẹ̀.
Èmi fúnra mi ni mo mú Fèyí lọ police station.
So kí ni àwọn ọlọ́pàá sọ fún yín lẹ́yìn tí 2 days pé autopsy máa jáde?
Lájọ lọ́bẹ̀.
Kí ló ń sọ fún yín pàtó?
Wọ́n ní wọ́n náà lọ lóyìnbó lọ ṣe pé result ò tíì dé.
Pé lóyìnbó lọ ti lọ ṣe autopsy.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, pé result ò tíì jáde, pé result náà ń dúró dè. So gbàtí mo wá rí pé ah, result ò jáde, result ò jáde, mi gbọ́ pé result jáde, kọ́ má dẹ̀ rọ̀rọ̀ lọ́mọ tèmi lórí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin àgbáyé, ẹ gbà mí. Fèyí pọ̀ lọ́wọ́ mi. Ọmọ méjì péré ni mo bí o. Àbúrò ẹ̀gbọ́n ss ni. Ẹ ṣàánú fún mi o, mi ò léèyàn sí búmọ̀dà ní mí. 20 years ago ni mo ti ń dá Fèyí tán o. Ọmọ rẹ lọ́mọ mi o. Gbogbo àdúgbò yìí tẹ́ bá bèrè Fèyí wá ṣàlàyé fún yín o. Fèyí ò kì í sọmọ burúkú o, ọmọ alálùbáríkà lọ́mọ mi o. Ọmọ mi ò bá ṣàpàyàn. Oore ni Spending ṣe fún Mohbad o. Oore ni Fèyí àti Spending ṣe fún Mohbad o, because oore ni Spending ṣe tó fi pe nọ́ọ̀sì ẹ̀ pé wọ́n tìrì tọ̀rẹ́ o. Jẹjọ kẹ́ ẹ gbà ní ẹ̀yọ́ ọmọ Nàìjíríà o. Mi ò léèyàn, mi ò dẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n mo lọ́wọ́ mo dẹ̀ pé ọmọ Nàìjíríà ẹ̀ nígbè lẹ́yìn àbòsí o. Kẹ́ ẹ gbà mí, kẹ́ ẹ ṣàánú mi o. Èmi kọ́ lọ sí nọ́ọ̀sì tí o. Tẹ́ bá dọ̀ síta náà, nọ́ọ̀sì ló fún yàn lábẹ́rẹ́ o. Kẹjọ kẹ́ ẹ ṣàánú fún mi o.
Torí nǹkan tí wọ́n táwọn ọlọ́pàá ń sọ ni pé abẹ́rẹ́ tó pa, nǹkan tó detect pé ó pa Mohbad, pé ó ṣokùnfà látàrí abẹ́rẹ́ tí wọ́n fún un.
Láyé, èyí jẹ́ ká mọ̀ pé abẹ́rẹ́ tó fún Mohbad lè pa.
Did you hear that? Abẹ́rẹ́ tóun fún Mohbad ò lè pa á. So, the likes of Yomi Fabiyi coming to tell you that wọ́n ti ń sunkún lójú kámẹ́rà tí before Nurse Feyisayo came. Ask him, did he see anything? This is the mother of the nurse saying that She came and she injected. She even mentioned the injections. Let's continue listening.
Paracetamol ẹ̀ gbọ́ bí tó ti ń pààyàn rí.
Ó ṣokùnfà látàrí abẹ́rẹ́ tí wọ́n fún un.
Láyé èyí jẹ́ ká mọ̀ pé abẹ́rẹ́ tó fún gbádùn lè pa. Paracetamol ẹ̀ gbọ́ bí tó ti ń pààyàn rí. Tetanus injection mi ti gbọ́ rí. Ọmọ kókó wọ́n fún lẹ́lẹ́ bí báyìí tó bímọ sílẹ̀ ẹlẹ́ bí tàṣà lọ pé nọ́ọ̀sì, lọ pé nọ́ọ̀sì ládùúgbò, wọ́n fún tetanus injection kò kú. Fèyí kò ń ṣe nǹkan tó fún ló pa.
Tẹ́yìn bá sọ wípé kò ń ṣe nǹkan tí Fèyí fún ló pa, ṣé ẹ̀yin ń lérò wípé bóyá àyínìke kan, hanky-panky kan ti fẹ́ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni,
Ṣé èròǹgbà tiyín nìyẹn?
bẹ́ẹ̀ ni o, èròǹgbà tèmi nìyẹn. Abẹ́pọ̀ èmi gan fúnra mi ti jáde lọ sí many many hospitals tó ní tetanus injection, paracetamol àti antibiotic, pé first aid nìyẹn, pé tó
Now you can see, I'm going to play this thing back. She mentioned the three injections: paracetamol, tetanus injection, and antibiotics. With first aid. Ni. Nurses in the house, we're not going to analyze this. At the back of your mind, these three injections, are they things they call first aid? She thought she was granting an interview, not knowing that she's even exposing her daughter. I am not going to analyze anything. I am not going to analyze anything. In a first aid box, you'll see methylated spirit, you're going to see bandage, you're going to see, sometimes you might see paracetamol and sometimes you might not. You might see scissors, plaster, and things like that. Never would you see injections in a first aid box. And you'll notice from what she just said, this is not the first time this nurse is administering such drugs to people. Let's continue.
bá jẹ́ pé jẹ́ nọ́ọ̀sì náà gbé lọ, pé nǹkan tó bá kọ́kọ́ fún nìyẹn, pé kò lè pa á, kò lè pa á. Lèyí ò kì í ṣọmọdé iṣẹ́, kò dẹ̀ fún ní overdose. Nǹkan tó normal thing tó yẹ kó fún, ó ṣàlàyé nǹkan tó yẹ kó fún ló fún. Ẹ gbà mí, kẹ́ ṣàánú mi, kò lè pa
Of course, the autopsy showed the right doses were administered, but is it enough to stop anaphylactic shock? The autopsy showed that yes, these drugs were given the right doses, but does it stop anyone from getting anaphylactic shock? No, it doesn't. That is why the autopsy results also recommended that. Let's continue.
á.
Torí ṣe mọ̀ wípé gbogbo àwọn àjọ tí wọ́n ń ṣe kò kárí àwọn nọ́ọ̀sì náà àtàwọn dókítà, gbogbo wọn ni wọ́n fi style yọwọ́ pé àṣe ẹ̀fẹ̀ yóò wà qualified tó.
Bẹ́ẹ̀ni, ẹ torí pé ó jẹ́ ọ̀sìnlá, ó lọ kọ́ṣẹ́, ó kọ́ṣẹ́ lọ́yàn pé kò ṣe hospital ìjọba ló ti kọ́ṣẹ́, òun ló fà á. Gbogbo àwa ẹ má kò sí àyíríkè kan, gbogbo ayé ló ń lo.
This is what this woman thinks, that because she got trained from a private hospital, not a public hospital, that is why they are on Feyisayo's neck. No. Even if she was being trained in a government hospital, a general hospital, she'll still be apprehended. So don't think.
Qualified tó.
Ẹ torí pé ó jẹ́ ọ̀sìnlá, ó lọ kọ́ṣẹ́, ó kọ́ṣẹ́ lọ́yàn pé kò ṣe hospital ìjọba ló ti kọ́ṣẹ́, òun ló fà á. Gbogbo àwa ẹ má kò sí àyíríkè kan, gbogbo ayé ló ń lo auxiliary nurse ńlé.
Nígbà tí ọ̀rọ̀ yẹn wá rí bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ gbìyànjú láti ti pe lọ́ọ̀yà yín? Kí làwọn ìjọba ń bá lọ́ọ̀yà yín pàtó sọ pé bóyá
Result náà ni result, result, result ní gbogbo wọn sọ pé nígbà tí result bá jáde, àdè rí result ń sìn. Result náà sọ pé nígbà tí result bá jáde, ọmọ mi dẹ̀ ti lò 23 days ní custody ọlọ́pàá lẹ́nu.
23 days.
23 days ló pé 23 days. Fúnra mi dẹ̀ ni mo mú lọ́bẹ̀, wọn ò wá, wọn ò pé, wọn ò invite ẹ̀. Mi rò pé mo jẹ̀bi láti mọ́ ọmọ mi lọ́bẹ̀.
Torí nísìnyí wọ́n jẹ́ ká mọ̀ wípé òun ni prime suspect, òun ni wọ́n dá gbogbo number one, òun ló dá ọ̀rọ̀
Number one.
Wọn ò ní gbogbo àgbáyé àgbà mí, ẹ̀yin abiyamọ àgbáyé, ṣàánú fún mi, torí ọmọ yìí nìkan náà ni mò ń wojú ẹ̀.
yẹn lé.
Kẹ́ ẹ gbà mí, mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Mi ò lówó, mi ò dẹ̀ léèyàn, single mother ni mí ní 18 years, 18 years mo ti dábẹ̀ yìí tán. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ gbà mí, kẹ́ ẹ ṣàánú fún mi, kẹ́ ẹ rà mí padà, ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ yìí ni mo fẹ́. Antibiotic O. Ẹ jọ̀ọ́, kẹ́ ṣàánú fún mi o. Nǹkan tó fún nìyẹn, kò pààyàn o.
Tó dà gẹ́gẹ́ bí single mother, daddy Fèyí wá ń kọ́, ṣé wọ́n ṣì wà àbí kí ló ń fi ń dá sí i at least ìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀ báyìí?
Èmi àti bàbá ẹ̀ ò ríra, àríra sójú báyìí.
Láti ìgbà tẹ́ ti jọ pínyà, àwọn náà dẹ̀ gbọ́, wọn ò pè.
Láti pínyà. Kò pé, kò pé mí kì í pé, kò ń pè mí, a kì í pera wa.
Tó, ibo ni Fèyíṣayọ̀ wà?
Okay, so that's the end of this. That wasn't the end of the interview. They still interviewed somebody Feyisayo has treated before. And this one was saying at 2018, ló ti ń treat me, nǹkan kan ò dẹ̀ ṣe mí. Now, what I see in this interview is this. Was she not even, no form of sympathy to the deceased family? Why are you just concerned about your daughter? Why are you so interested? Why are you so interested about your daughter's upkeep, your daughter's arrest? Why did you not even show any form of emotions to the family of the deceased? None at all. This is where I find offensive in this. You could care about the arrest of your daughter, but at least show some emotions to the dead. Now, after the five suspects were apprehended, four, sorry, were in the police station in Panti. One of them was declared wanted, and that is Prime Boy. Let us hear his first interview.
After he was declared wanted by the Nigeria police, Owodunni Ibrahim, aka that's also known as Prime Boy, has turned himself in. He arrived at the State Criminal Investigation Department of the Nigeria Police past 11 a.m. Nigerian time in company of his lawyer. TVC News senior correspondent Ivy Kanu caught up with him moments before he turned himself in.
I'm privileged to have an interview with Ibrahim Owodunni, who was declared wanted yesterday. We had this interview with him just before he turns himself in to the police. Let's go. Ibrahim, police say they've declared you wanted. That no, that they've been trying to, they've called you separately and you refused to come.
I can't say that's a big lie. Like, I know I would like to receive a message from the police and I will refuse them. Even I before all this wanted issue, I even want to turn myself, like not turning in. I want to go and explain myself at the station because people start accusing me wrongly, and so but people that I called said I should chill, I should not go anywhere. So the police, like I should wait for them to invite me. So I keep waiting, waiting, and suddenly I just found myself wanted online yesterday. People started calling me that I wanted 1 million naira for who find me, and I was shocked. I was surprised. I called my lawyer, called my family, and they just said I should just calm down, that nothing will happen. So far, I know nothing about it. So, and I'm here now. So
Okay, what's your relationship with Mohbad?
Mohbad is my childhood friend, is my friend. Like,
Continue.
gbogbo all those time that stepmother no care. I was his stepmother then. I was his dad. I was his friend. I was everything to him because he lived with me then. My mom feed two of us together as son.
Okay, were you with him the day he died?
So no, I was not with him.
You were not with him the day he died.
I was not with him. We departed after that show because he chased me down from the car. That was on Sunday. On Sunday, he called me on Friday to come over on the island. I don't even know he has a show. So me getting to the island and he told me we're gisting, having fun, this, that, and next thing just said, sorry, I did not tell you I have a show at Ikorodu. The general said, I did not tell me now. And that day, that on Sunday, the next day is my brother's birthday. So and I said, okay. He now said after the show, then I can invite my brother to come in. Then he will like, is he talking to me?
No.
He said after the show that let's go for the show first. Then after the show, then I will invite my friends over and for them, like I will invite my junior brother over and he will celebrate the birthday to him.
Okay.
And I said, okay.
So why did he chase you out? Why did you say he chased you out?
He chased me out at town hall inside the car, inside the because I was like him and his wife were having an hidden like conversation, which maybe about this or that, but I don't even know.
And why?
It's his family affair, so I can't.
A simple question to everybody watching. I'm fighting with my wife. Why should I chase my friend away, my childhood friend away? He's not the person I'm fighting with. So what concerns him with the fight? This happened, this interview was late September last year. They were having a hidden conversation. He was not yet in the police station. He was just speaking to a TVC reporter. 9 months after, he faced a judge, a magistrate at the coroner inquest, and said, everything I said are lies. Mohbad was fighting his wife because he said he is suspicious about the paternity of his child, that I only slept with you once. But in this interview, he said they were saying some things hidden that was not known to everybody. Please, let's continue watching.
But one thing I don't want is don't get down from the car. But on that matter, the issue that him and his wife had were like, Mohbad is fucking hot because I know him. And so it was not like I want to get down from the car. I said, why will you come down from the car? Why are you like this now? Then I'll be the one to get down to go and clear the road. This, that. Zlatan is still on stage. So Mohbad, calm down.
How do you feel that they are saying you know something about his death?
How did I feel? I don't even know how I feel losing him. So now they are now accusing me. So the feelings is crazy. Like, I just know God see it all. Like, Ọlọ́run mọ gbogbo nǹkan tó ṣókùnkùn, Ọlọ́run kéde lọ́dọ̀ Ọlọ́run ṣá.
Okay. So what do you want now?
I want justice.
What's your desire about his death? Yes.
I want justice for Mohbad, and I want that his wife. Why will his wife go online and start framing me? That's wrong.
Right, that is
Now, that was the first interview. That was in the car before he entered into Panti. Now I need everybody to listen carefully to the first few minutes of the second interview before he entered the gates of Panti.
Oluwatosin, popularly known as Prime Boy.
What happened?
Nothing really happened. Mohbad, I saw Mohbad miss call on Saturday, and when I saw the missed call, I was shocked and I was like, oh, Mohbad called me. Then I called him back immediately, and he told me, Prime, can I come over? And let's just chill. And he's missing me, you understand? And I said, okay. Immediately when I heard the news, I ran to my friend. I'm going to the island, this, that. Then they said no problem, that they will join me soon because the next day is my brother's birthday. So even
Thank you, Sister Jumoke, for letting us know what he called Liam just now. He called Liam his son. He carried his son. Let us continue.
everybody will be there too. So and I said, okay, but me, I'm going today because I need to be with Mohbad. And getting to the island, I got to the island in the evening around 7 something. So getting there, I saw Mohbad in the parlor with some guys, with his boys, playing with his kids. Then immediately I dropped my bag and picked his kid and I started playing with him. We greeted each other and asked me what did I want. I said, oh, I don't want NSC this time. Go and get me Chelsea this time. And he went, sent someone to go and get me a bottle of the Chelsea. And when we were drinking, having fun, talking, he was playing some old videos for me on YouTube, and we were having fun. Then the next thing he told me, he forgot to told me that he's having show in Ikorodu. That's tomorrow. And I said, tomorrow, I should have told me now. Tomorrow is my brother's birthday too. Then he told me that, okay, let's do it this way. He said, Ibrahim, after that show, I will invite my brother to come to his house in Royal Pine, and he will celebrate another birthday for him. And I accepted, and okay, it's another celebration, and my brother will be happy to be with you as well. So we get into the show. When we got to Ebute Metta, and his wife, and as in him and his wife started having some arguments, hidden arguments, which I don't even like. They were
Again, he used the word hidden argument. Don't forget, he was in the car in front of Panti in the first interview. Before he entered again, he granted another one. And you can hear him still say they were having a hidden argument. He didn't know the contents or whatever they were discussing. It was just between them codedly. For you to have something like that showed that You guys were not throwing punches, but you guys were like having an argument. Whether it was right or wrong, that is still left for interrogation. Like I said, I'm not going to do any analysis.
I don't even, I don't need to interfere in that family issue. So I was just looking, but the matter keep popping up. Like, I don't understand. Even after the show, and I escorted Mohbad to the car, and I said, wait here, let me go and clear the road. I started clearing the road, and I
Black Velvet, thanks for the roses. You're welcome. All questions you want to know, we're going to leave a spot here for you to ask whatever questions you wish today. Dawa class is ready to answer your questions. We're not here to convince anybody to join Team Wunmi, but we are here to say the truth. Let's continue.
I was hearing that, calm down, no car can leave here now until Zlatan and other artists, because we came in together with convoy, so only you can leave. But I noticed Mohbad was angry, and because he don't want to stay in the car with his wife, because they were having one or two, but it was hidden to me. But Mohbad was not happy that
How many times did this guy just say the word hidden? In this interview, excuse me. In this interview, this is the third time he's mentioning the word hidden conversation. When did it become unhidden?
I was the one telling him, ó ti tó now, oh, there kò ṣe bíbá ló ti máa solve gbogbo matter ilé. And that was what I was just telling him, and he was angry that I did not give him the chance, to pour his mind out at that moment. And I told him, this is not where you do this. When you get home, then solve your family problem. This is a show. You are here to have fun. Just smile. And he wants to come down from the car. And I was like, don't come down from the car. I was sitting here. His wife was sitting down at our middle. And Mohbad was sitting down there. And his wife was holding down Liam. That was his son. So I was not like,
Liam, that was his what? Comment section. I've told you it's a show, an interactive show. He called Liam his what? Son. We'll play it again.
And his wife was holding down Liam. That was his son. So I was not like, you can see your son here. You don't need to do all this. Then he came down and turned, like maybe my own is getting too much, maybe in his family. And he asked me, just open the door. And because there was security with him, army, Onyabo, because they were shocked that Mohbad came down without going on stage. So they followed him to where I was sitting and then he opened the car. I was like, okay, ló ṣẹlẹ̀ báyìí. Started hitting me and saying that
He started hitting me. I'm going to play this thing 2 or 3 times, then pause this video here.
where I was sitting and then he opened the car. I was like, okay, ló ṣẹlẹ̀ báyìí. Started hitting me and saying that, pé Prime, Prime. I said, kí ló ṣẹlẹ̀? The next thing, ṣe ó yá bọ́lẹ̀. Bọ́lẹ̀, mo ní kí n bọ́lẹ̀ báwo? Ṣé o fẹ́ disgrace mi bí báyìí ni? Ṣé bá jọ wá láti Island? Báwo lè máa ní kí n bọ́lẹ̀? So I was just smiling, saying it. So àwọn army yẹn wá ń wò wá, wọ́n wò pé ah, ń pé bí àwọn ń ṣeré ni. Due to pé I was still smiling. So the next thing I saw, ah, he's taking it personal. The military and they saw, ah, this one is taking it personal. So they hold his hand and they held his hand and said, okay, Prime, you come down.
I said I'm going to pause it.
Take kilo getting too much, maybe in his family, and he asked me, just open the door, and because there was security with him, army, Onyabo, because they were shocked that Mohbad came down without going on stage. So they followed him to where I was sitting, and then he opened the car. I was like, okay, ló ṣẹlẹ̀ báyìí. Started hitting me and saying that
He started hitting me. Guys, I need you. He said he started hitting me. Now we're going to do something. In the last inquest, you can see I was seriously prepared for this show today. So he said he started hitting me. Where is this video of his demonstration again? Where is it? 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 Prime Boy, where are you? Okay, if I don't have it there, I should have it on my tab. Okay, let's replay that.
They followed him to where I was sitting down, and he opened the car. I was like, "Oh, kí ló ṣẹlẹ̀ báyìí?" Started hitting me and saying that, pé Prime, Prime. I said, "Kí ló ṣẹlẹ̀?" The next thing, say, "Oya, bọ́lẹ̀. Bọ́lẹ̀." Mo ní kí n bọ́lẹ̀ báwo? Ṣé o fẹ́ disgrace mi bí báyìí ni? Ṣé bá jọ wá láti island? Báwo lè máa ní kí n bọ́lẹ̀? So I was just smiling, saying it. So àwọn army yẹn wá ń wò wá, wọ́n wò pé ah, ń pé bí àwọn ń ṣeré ni. Due to pé I was still smiling. So the next thing I saw, ah, he's taking it personal. The military and they saw, ah, this one.
Okay, guys, you just heard what he said. He started hitting me. This video was done when he walked into Panti. That was, I think, was on the 28th or something, 28th of September 2020, a week after Mohbad was exhumed. That was 28th September 2023. Yeah. Now, I need you guys to watch this. He said Mohbad came down and started hitting me. I'm not trying to convince anyone. We are only doing something. Letting people who don't know anything about this case, but go on people's panel to just listen to them gullibly, to see reasons why some people come together and say no to widow victimization and no to the threat of life. If you have any evidence to put Wunmi in jail, we're ready to watch it, to listen to you. If you don't have, don't victimize her. He said something. Mohbad came down and started punching me or beating me. Some months after he made his statements in 2024, August precisely, same Prime Boy in the video you watched made a demonstration of how the fight truly happened. I need you guys to watch with keen eyes.
Prado lè ní ìtorí Ọlọ́run. Mo bá open the door, bàbá ẹ bá mi ṣílẹ̀kùn Prado yìí. Ah. You guys don't worry, màá ṣe experiment yẹn fún yín sìn. Ẹ máa rí experiment yẹn. Ẹ máa rí experiment yẹn sìn. This is where Darusha is sitting down. You can see. This is where I was sitting down. I was sitting down at the owner's seat. I was sitting down at the owner's seat. So Mohbad change. So wọ́n yà mí lẹ́nu bí Darusha ṣe náà ṣojú òun o, ká lè máa mọ̀ pé ayé bọ̀bọ̀ yẹn ti bàjẹ́ o. Wípé Prado glass. Ah, má gbà náà, má fún blow náà. Ẹni wọ́n lè fún ọmọdé àwọn ọmọ tó sọ ni.
It's still going to play. So as the person that recorded this.
Àwọn ilé ló rọ̀ sí àwọn ilé eléyà bí. Ókè, ṣé lè ló ná fọ́? Tó bá lọ délé ló ná fọ́, ilé máa pa owó Mohbad jẹ́ yàmáyàmá ni. Is Mohbad crazy? Báwo ló ṣe máa gbá gíláàsì mọ́tò lẹ́sẹ̀? See, this is where I was sitting down. Bí mo ṣe ń jókòó lélẹ̀, ó ti yẹ bí mo ṣe jókòó lélẹ̀. Wá gbà. Ó ti yẹ bí mo ṣe jókòó lélẹ̀. Ó ti yẹ sábẹ́ fún mi kú bọ̀bọ̀ yìí. Bí mo ṣe jókòó lélẹ̀, ó ti yẹ Mohbad dẹ̀ lọ tọ̀nù wá bẹ́ẹ̀. Kó wọ́n máa sọ fún mi pé get out. Máa sọ fún mi pé get out. No, wọ́n bá ń gbé fún mi wá. Ìwọ wá síwájú mi, máa gbá mi blow. Get out from the car. As you can see now, bóyá gbá mi blow now, get out from the car.
I want to pause it here. Take you back to a year ago. What did he say here?
Àwọn army yẹn wá ń wò wá, wọ́n wò pé ah, ń pé àwọn ń ṣeré ni. Due to I was still smiling. So the next thing I saw, ah, he's taking it personal. The military and they saw, ah, this one is taking it personal. So they hold his hand and they held his hand and said, "Okay, Prime, you come down and go." Then I came down from the car and I found my way. I went straight to the stage.
Hold on. He didn't forward you.
You can see your son here. You don't need to do all this. Then he came down and turned, like maybe my own is getting too much, maybe in his family. And he asked me, just open the door. And because there was security with him, army, Onyabo, because they were shocked that Mohbad came down without going on stage. So they followed him to where I was sitting, and then he opened the car. I was like, okay, bye. Started hitting me and saying that.
He started doing what? He started hitting me. Months later, about 9 months later, he made this video.
Ó ti mú ìjókòó nílé. Ó ti yẹ sábẹ́ fún mi púpọ̀ bọ̀ yìí. Bí mo ṣe jókòó lélẹ̀, ó ti yẹ bàbá àti dẹ̀ lọ tọ̀nù wá bẹ́ẹ̀. Kó wọ́n máa sọ fún mi pé get out. Máa sọ fún mi pé get out. No, wọ́n bá gbé fún mi wá. Ìwọ wá síwájú mi. Máa gbá mi bọ̀. Get out from the car. As you can see now, bóyá ń gbá mi blow now, get out from the car. Oya security wọ́n dì mú tí mo bá dì mú. Then I came down from the car. Then I left. Mo bá ti tẹ̀lé lọ, wọ́n ti mo bá dì mú bẹ́ẹ̀.
Good. Like I said, some of these videos are already on the internet. This is on the internet. It's on TVC News Nigeria. That's the name of the, you can see, that's the YouTube link. It's on the internet. It is not AI. Neither is this demonstration AI. So you could see that we have, with the videos you've just seen, the mother of the nurse has given us a proof that there was a nurse. Some people were saying there was no nurse, blah, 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 there was no nurse. Yomi Fabiyi came out to say they were crying in front of the camera before the nurse arrived. The mother of Feyisayo has confirmed to us that indeed Feyisayo entered that house and treated Mohbad and gave him 3 injections. She mentioned the names of the injections, but not ceftriaxone. She only called ceftriaxone an antibiotic. She said paracetamol, tetanus, and an antibiotics. We know the antibiotics she's talking about is ceftriaxone, which was the last that was administered before he started having those goosebumps and reactions. It has been established by Prime Boy himself now with the videos you've seen that indeed there was a scuffle between them. If you are not convinced that there was actually a fight, I need you guys to watch this also.
Ọlọ́run. Ah, what caused the fight? This was the reason o. I was the one that was shouting Mohbad when he finished singing at the general. So the guy wanted, Mohbad wanted to come outside and come and meet us. The guy has to use hand and cross Mohbad on his neck and take him back. That was the reason Mohbad para to him that these are my people. Let me talk to them. Let me, but you don't go sha. Ọlọ́run.
Do you think this is also AI? It is now confirmed there was a nurse. There was an injury the nurse came to treat with 3 injections with her. 1, paracetamol, 2, tetanus toxoid, and 3, ceftriaxone, as claimed by the mother of the nurse herself. If you think this guy called Perkins was not at the show, if you think Perkins was not at the show, but we paid him to confess, or we paid him to do this video, please take a look at this next video.
Yes, it's time for the generals. This is how I spend my time.
We sef no fit transfer come here as dem no collect transfer.
As you can see me,
Eh, Give us three.
My brother, my friend,
We don collect our pass. You see, after church, After church, na the general that come.
pass. General, Yesterday was
Simon.
People have been happy. You know what happened at the show?
We are around. Here we are.
I killed the show.
For the generals.
It was fucking amazing. Even I saw a lot of celebrities I experience I will ever see so soon.
Waiting for our paper musician.
It was lovely. I swear to God. I love to be here. Do you know where I feel? You can see empty space is still available. But I know Ikorodu will be a massive turn up for the generals. Here is my brother, my Chief Priest.
Boss! Chief Priest, boss!
Really arrived.
Chief Priest, ọmọ ọ̀gá náà.
I'm fabulous.
Ọ̀ṣàrì, ọ̀ṣàrì, ọ̀gá mọ̀, ọ̀gá mọ̀, ọ̀gá mọ̀, ṣáàmọ̀, ọ̀nà.
You can see me worldwide. Go worldwide.
Sorry, I have been warned by TikTok. I think because the guy was drinking alcohol. I've been warned to stop playing it. Can you hear me, please? Comment section. I don't know if I'm the one restricted. Please, can you hear me?
Yes, we can.
Okay, sorry. TikTok, I just saw some violation stuff coming up now. Okay, so sorry, if they bring me down, I'll come up with Lagbaja, so don't worry. The show is still going to continue. I have everything itemized.
Please power tap, tap, tap.
No, a ní láti power tap. Ẹ káàárọ̀. And bóyá àwọn reporter lè ti jí tán ti wọ́n ti rí nǹkan tí Mr. Dawa ń ṣe, because tèmi gan fi jí ń sìn 200 and kìíní kan ni, and now it's 300 plus, so I'm sure they are here reporting him already. Mr. Dawa, ṣe wà? Ẹ káàárọ̀. And
Yeah, no problem. I can, sure.
I'm fine. In fact, I'm happy pẹ̀lú nǹkan tó ń ṣò láàárọ̀ yìí, because èmi feel pé I was telling somebody yesterday that this stupid boy, Prime Boy, pé nǹkan tó ṣe ń sáré sọ̀rọ̀ kiri pé òun ti free, òun ti free, is to distract people from calling him out or showing his old videos. Lèmi feel pé ó ṣe ló ń ṣe gbogbo àwọn tó ń congratulate àti Aries náà tó tọ́jọ́ múnú ara wọn dùn lófo lórí òfo yẹn. So he's trying to stop people from talking about him and all that. So it's fine that we are here back again today. Ẹ ṣé gan. Happy weekend yo. Bye for now. Thank you, everyone.
Okay, guys, there's a way for you to sustain this show is by power tapping. Mo tètè rí violation here, so I think that's why TikTok dropped me. So please, guys, panelists, ẹ jọ̀ọ́, guys, also be watchful. I didn't screen all the videos to check for alcohol content and things like that. So ẹ jọ̀ọ́, ẹ máa on the lookout. Tẹ́ bá rí nǹkan bẹ́ẹ̀, kẹ́ tètè notify me, kí n stop video now. So we're going to continue. Like I said, a lè parí ẹ̀. Do you know the amount of videos I actually got? You can see, I actually got for this show alone. But we're going to go gradually. Gradually, gradually. We are still in the month of September last year. Ni wọ́n ṣe gbogbo ní Perkins náà jáde ló sọ̀rọ̀ títí ẹ̀. On the burial, what happened? On the burial day, what happened? Let's get into the burial day.
Kábíyèsí, aláyé tó alẹ́ ọ̀gá mi, ẹ wà á lé ọlọ́run. Mo rọ́wọ́ gbogbo yín, mo rọ́wọ́ gbogbo yín, àní bí wọ́n sọ pé àṣẹ ọlọ́run lágbára Ọlọ́run. Ìyàwó ọ̀gá. Ìyàwó ẹ̀dá, ṣé ìyàwó ẹ̀yìn? Ìyàwó ẹ̀dá.
On the day of the burial, I begin to question people. And guys, Why don't you question? Why don't you throw up this question? If Prime Boy was so innocent that he never fought with Mohbad, why was he not present at the burial? Why did he not go to that house that same day? At least he sent somebody to collect his bag. Why did he not go himself to collect his bag if he was not guilty of any fight? Why did he not go? He said he sent somebody to collect the bag on a Monday. No problem. On Tuesday, you heard your best friend, your childhood friend die. Why didn't you go to his house? Why were you calling his father a countless times to ask if he had seen the corpse of his son? Because the father was telling you, I'm already on my way. I'm on my way to the house. I'm on my way to the house. Why were you so bothered? Why did you want a confirmation to know if he was dead or alive? These are open questions to people. I'm asking you guys today to not support anybody. Just watch these videos we are playing. It will make you know how people like Dawa Class feel. Why I came to a submission of supporting someone wholeheartedly. And if you think you're not contented, come up and ask your question. Or come up and bring an evidence. You can see all what I'm bringing now are evidences on social media or are evidences of videos actually collected. Let's continue with what happened during the burial.
Ṣé lẹ́bí ẹ̀rọ kàfá ṣe lọ́kọ̀?
Ọmọ akọ́kọ́ ṣe lè lọ kọ́kọ́ máa kojú ẹ lé.
Irọ́ irọ́ ìlú ilẹ̀ àyàwó ẹ̀ wà.
Why were they looking for
Wọ́n fẹ́ gbé wọlé.
Lẹ́jọ́ sọ̀rọ̀ yẹn.
Ẹ̀ nà ọ́ gbé wá.
Ìyàwó ẹ̀.
Comment section. If you know the voice of the person, if you know the person behind the voice harassing women, please mention the name in the comment section. The name of the person harassing the wife of the deceased, telling guys to go there, like Mọ́tò eléyìí ò ní lọ. Comment section, please write his name there. I've told you it's a show that will be engaging everybody in the comment section. Thank you. This guy turned to be a TikToker overnight. Somebody who said he was part of those boys that went to Mohbad's car to ask for money on the day of the show. In one of his lives, he actually said the amount they went to the ATM with Darosha to collect. That means you were standing even behind somebody collecting money from an ATM to confirm the money you were to be given. It showed you were a thug. You were a thug before Mohbad died. I happen to know Perkins the day Mohbad died, when he opened his life to even be telling people to drop roses, lions, universe, will, everything on social media. That same day, he was still the person that interviewed Baba Mohbad, that Baba Mohbad said, hey, really, Baba Superstar. He was still the same person that said, that went round the vehicle Wunmi and Mohbad bought for Baba Mohbad's business. Ladies and gentlemen, this is not a show to call anyone out.
But to let the truth be known how I feel, how Temi feels, how President feels, how Mama Sita feels, Tolani Oreni, how Jumi, Mide, Dupsy Federal, Pythagoras, Happiness, a whole list of very important people on TikTok, how they feel for the past 14 months and why they said, no, we will never allow this continue. The likes of Chubimi, the likes of Yemisi, the likes of Titi Crowder, Dr. Molara, Bisola, so many people. I can't count. I'm very sorry if I didn't call your name. I can't count. You know it's very impossible. I can't count. But let's continue.
Òkú wa yóò náà kí ni? Ìyàwó èrè, ìyàwó èrè, àwọn àwọn wáìnà wa o. Bàbá lọ máa wáìnà wa o.
Oh, sorry.
Kábíyèsí, aláyé tó alẹ́. Òkú eléyìí tó kù kí ni? Òkú wa yóò náà kí ni? Ìyàwó èrè, ìyàwó èrè, àwọn àwọn wáìnà
Did you notice the white scarf on that woman's face, on that woman's head? Is that not the same scarf Wunmi had to use to cover her face? Just because of the harassment and bullying. Did you guys just notice when she went to the graveside? Did you notice that the scarf on that woman's head was what Wunmi had to use to cover her face because of harassment by these Ikorodu boys? When we say no to widow victimization, it started September 12, 2023. Let's continue.
wa o. Bàbá lọ máa wáìnà wa o. Ẹ máa dà sí. Ẹ máa bọ́lẹ̀ kọ́ máa dà sí. A máa jọ, a máa jọ, a máa jọ.
Guys, please stop.
Wọ́n á jọ ẹni títì. Wọ́n wá níta ni. Á jọ ẹni títì. Wọ́n á jọ ọgbọ̀n ẹ̀sìn. Àbọ̀ ti ya wèrè. Ọ̀. Á jọ ọgbọ̀n ẹ̀sìn. Wọ́n ti ya wèrè àbí. Ògúnbẹ́ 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 pa ó. Ẹ̀dọ́ à ó tẹ́ mi ọ̀rọ̀. Á jẹ́ bẹ́ẹ̀ ni bàbá ògúnbẹ́ pa ẹ̀gbọ́n ìta. Ẹ ṣé kò ní fún last respect ni? Ó máa bọ́lẹ̀. Ìgbà tó ń sọ gbogbo ìfẹ́ sọ ẹ. Wọ́n náà tó gbé wá ọ̀bọ̀ wọn fún ní gbé mọ́tò yẹn lọ. Mọ́tò tó gbé wá wọn gbé mọ́tò ọmọ yẹn wá. Wọn ò ní gbé mọ́tò yẹn lọ. Ẹ wọn gbé mọ́tò ọmọ yẹn wá, wọn gbé mọ́tò rèé kọ̀bọ̀. Ẹ ògùn máa pa gbogbo wọn pọ̀ ni. Wọn gbé mọ́tò Mohbad wá, mọ́tò rèé kan ló tún gbé wá. Wọn ò ní gbé mọ́tò yẹn lọ. Wọn ò ní ṣoríire. Ee, a máa tó gbé lé ni. Àbọ̀ ti ya wèrè. Ee, wa Obama, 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 Obama. Inú mọ́tò kan náà tó wà bẹ́ẹ̀, àwọn gbé mọ́tò mi wá sí mọ́tò kùkùn náà lọ tún gbé wa. Àwọn sọ fún àwọn ìjọba gbé mọ́tò yẹn lọ ṣá. Wà
Àwọn dàrú ṣáà kílèmù gbọ́gbọ́n ọmọ rẹ̀ lọ́lọ́ni kú wọ́n ti ṣe nǹkan, wọ́n ti kún lọ ní wọ́n ti kún lọ ní.
ẹ̀ nà. Dàáṣà ni kìnnì. Dàáṣà! A máa jà o, àì máa jà ìgbà yìí lẹ́nu, àì máa jà ìgbà yìí lẹ́nu. Kọ́ ìkọ̀kọ̀ ṣètò náà, àì máa jà. Òótọ́ ni mo fọ bẹ́ẹ̀ ni mo dì. Ẹni bá máa pa mí ni kó pa mí. Mo ẹ àti pé ẹ̀sìn lè mo pa. A máa jà ìgbà yìí lẹ́nu. Èrè ṣe. A máa jà ìgbà yìí lẹ́nu. Eléyìí tó jẹjẹ́ mi jọ Sunday. A máa jà ìgbà yìí lẹ́nu. A máa jà ìgbà yìí lẹ́nu. Àbóyá rẹ̀.
Make I bust your brain. Wait, wait.
Ẹni tó mọ̀ yẹn, wàá kó wa lẹ́nu.
Farabalẹ̀ ní sùúrù.
Àmọ́ pé wèrè wà.
Ní sùúrù.
Èmi fẹ́ fojú eléyìí jẹ ni.
Bóyá ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ṣe jẹ́ kí sọ̀rọ̀ kan fún ẹ kí ṣé kò ní ìfẹ́ ká máa bójú ara wa jẹ́?
Wọ́n lọ fi ìlọ́rọ̀ lọ́rọ̀.
Ní sùúrù, nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Àbọ̀mọ̀ ṣé bó rí ọjà tí ṣò bá ń lọ, ojú máa ń dín gbà mí. Bóyá máa gbọ́, ọ̀yá jẹ́ ká tún ṣe báyìí, ọ̀yá jẹ́ ká tún ṣe báyìí, ọ̀yá òkè ṣó possible kájọ wà ká má ṣe ra wa? Oye, ìyẹn tún kọ́, ìyẹn tún kọ́, ṣó possible kájọ wà ká má ṣe ra wa?
Ìyẹn ti lọ, ìyẹn ti lọ.
Ṣé wàá mọ̀ pé àjàmá parí ni oṣù ṣó mọ̀ ṣé ọ̀dọ̀ sáà?
Obama, Obama, Obama.
Obama come.
Obama.
Tó àmì.
Ah, tí àwọn kí ni wá wú ẹ, tí àwọn kí ni wá wú ẹ.
Ó ní nǹkan tó ṣẹlẹ̀ lójú sọ́dọ̀.
Ọ̀ ṣé mo mọ̀ ní ọjà? Ó wà sí private. Ṣé mo mọ̀ ní?
Did you hear that from Perkins? Ṣé mo mọ̀ ní ìjà tó jà òun àti Prime Boy? Ṣé mo mọ̀ ní ìjà tó jà òun àti Prime Boy? 330 people watching. This show is for you to take your stand. Would you still be victimizing this widow when all these evidences lay before your eyes? Almost 340. All these evidences are here and we're playing it. I challenge anybody to bring one single evidence to show that Wunmi kpaid Mohbad. Just one. Just one. Look at all my own evidences. Do you think I'm joking? Do you think I am joking? How many videos have I played? I've not even played up to 10. How many are you seeing here? Let's continue on what happened during the burial.
Èmi ò ṣe à ṣẹ́gbọ́n bí dáhùn ṣàṣọ bẹ́ẹ̀ ni. Ṣẹ́gbọ́n bí dáhùn ṣàṣọ bẹ́ẹ̀ ni. Ìdájọ́ ṣàṣọ dúró bàbá ìdájọ́ sọ pé ìdájọ́ Sunday ló fa ikú ẹ̀. Mo fọ́ anybody tó wà mẹ́ẹ̀ẹ́dẹ́ ìlànà lẹ̀. China ti gbọ́. China ipò lọ fà. Ó lọ fà. Ẹ̀yin Yàóṣà, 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 má sọ̀rọ̀ yẹn mọ́. Yàóṣà, Yàóṣà, má sọ̀rọ̀ yẹn mọ́, má sọ̀rọ̀ yẹn mọ́, sọ̀rọ̀, má sọ̀rọ̀ yẹn mọ́, má sọ̀rọ̀ yẹn mọ́. Má ìlú ọ̀rọ̀ ayọ̀ máa gbọ́rọ̀ yẹn lọ fà. Má gbé lọ fà.
My question to people, 330 people watching, is this. In this video, you can see rain falling. You can see the streets of the burial place flooded. Why were you in a hurry to bury him that day? Why were you so much in a hurry? If you think Baba was not instructing them that day, I have a video for you. If you think Baba was not instructing them of how to go around the burial, I have a video for you. Let's finish this.
Ó ti tọ́ à mo mọ̀ nǹkan tí mo sọ. Àdáyé àdáyé. Ọ̀nà. Má jẹ́ sọ ní nínú ayé. Má jẹ́ ń dàgbọ́ pátá bẹ̀gbẹ́. Ìyà tó jẹ mọ́ mi ni. Èmi ò ṣe à jẹ́gbọ́n.
Okay, I just made a claim now, and some people will say, Dawa class, why did you say so? Okay, so let's see. That video is actually on internet.
But so many people overlooked it. I just hope I see it on time. Some of these videos were also stored on my tab. Okay, I think it should be on my tab. While we're waiting for that, let me show you this. This is the body of Mohbad. When he was... Okay. Sorry about that. I think it's something I can find even on YouTube. The video I just talked about. Sorry, what's the name of this guy that came for Mohbad's burial? OGB. Okay, good. I think I can search with that. I mean, I pray I see it without somebody removing that video. Baba Mohbad was close to him and he was making...
Mr. Dawa, or Cute Abiola.
Yes, it was OGB. Baba was very close to him while he was directing them of what and what to do at the graveside. Okay. Just remind me. I'm going to get it. I thought I stored it. I thought I stored it.
Oh, I with Mr.
I saw the video and I was just like,
Dawa, with this man, this, what's it called? Hey, this their producer. What's his name? Oh, I've forgotten his name. He was there. He was present.
So Berekum.
No, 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 no. This, no, this guy that went to that Prime Boy went to Kogbagidi, yeah, Kogbagidi, yeah, Kogbagidi.
So Berekum. Babagidi.
Kogbagidi was there too with Baba, with Josie.
So don't worry, I'll find it. I'll find it. It was actually by the graveside. Now we are still in the month of September 2023. Upon all these that happened, we now had some TikTokers coming out because of the situation to milk the public. Let me run through a few of them. Guys, you are free to laugh.
Because wọn ò nínú ilé tó tóbi, gbogbo wọn jọ ń sùn pọ̀ ni.
This is one of them.
Nǹkan tí Wùmí fẹ́ wá sọ nìyẹn o. A sọ pé òun rí bàbá níbi tó ti ń bá Bùkún sùn, wọ́n wá lọ bribe Bùkún náà wá bọ́ta.
Eh? Eh. Sorry. What did this person just say?
Because wọn ò nínú ilé tó tóbi, gbogbo wọn jọ ń sùn pọ̀ ni.
And she did not say anything.
Nǹkan tí Wùmí fẹ́ wá sọ nìyẹn o. A sọ pé òun rí bàbá níbi tó ti ń bá Bùkún sùn, wọ́n wá lọ bribe Bùkún, Ìbùkún náà wá bọ́ta, a sọ pé bàbá bóun sùn, bàbá yọ okó sóun.
That is one of them. Please, in the comment section, if you know who that is, please provide a name. She denied saying it. That was AI speaking now. This is another person.
And she lied last week about this video. She lied.
Yeah, that's what I'm saying.
Káyé.
She liked saying it.
Ṣèbáwa náà ni àwa la wà ń di orò tó rò òfin ké, àwa làwa ń pọ́n ẹ̀ lé o káyé tó máa.
Comment section, if you know who that is, please let us know. This is still the same dude. Okay.
Since the movement of justice for Mohbad, for the very
This is another one of them. We have them. I did one of. Let me make you guys laugh one.
What happened?
Daddy is single. He just told us in the studio that he's single. Oh,
You want to give? You want to give?
Give your Ogoja.
No problem.
It's nice meeting you, sir, today. And
I'm okay by seeing a fine girl like you.
Oh, thank you, sir.
The Lord is going to strengthen you.
Amen.
Whatever justice you seek, it is my sincere prayer that God will grant it to you.
Amen.
And I pray that you
So that's the president of the Lekman Republic. Lekman. Ah, Kilo Day. I have a hair. I know I prepared one of them like that.
No, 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 no.
We have a whole lot of them. We have an international star in the building. An international star in the building. You guys want to know the international star? Comment section, if you want to know the international star we have in the building, please just say yes. If you want to know the international star we have right now in the building, please just type yes. Okay, you want to know the international star we have? Ladies and gentlemen, I present to you.
Ah, Mr. Dawa, your heaven is shaking.
Play now.
Wọ́n ti jojú ìmọ́lẹ̀ nínú ayé, wọ́n tún ti fẹ́ jó òkú ẹ̀ o. Ènìyàn ni mí, èmi kò mà lágbára. A ó pàdé, a ó pàdé, a ó pàdé. Ti jojú ìmọ́lẹ̀ nínú ayé, wọ́n tún ti fẹ́ jó òkú ẹ̀ o. Ènìyàn ni mí, èmi kò mà lágbára.
Now, the reason why I played that video is this. January this year, the father of the deceased released an album, a tribute to his late son. And you'll be wondering, why? The day Mohbad died, let's take a quick look at the interview he granted. Where is this interview? Where is this interview? Ah, Wagabayo. Enjoy this first.
Hello everyone. I go by the name Prime Boy, and I keep seeing a lot of rumors out there. Wípé something happened on Sunday, this happened on Sunday, maybe that leads to death of Mohbad. Nothing happened on Sunday. Nothing happened. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin mi àtọ̀rẹ́ mi. We were fine from the island. Mohbad text me on Saturday wípé come to the island. Wípé ó pè mí video call. Mo dẹ̀ because anytime I see his call, I'm always happy. I was at Ikorodu when he called me then. So he called me pé okay, come. Ah, ó dẹ̀ dé ó ti dé láti Nairobi nìyẹn. So I have to go because I called him when he was at Nairobi. I have the screenshot of the video here. He always call me steady, ọ̀rẹ́ mi máa pè mí. Pé this that Ibrahim kinní kan, mo á ní ó bá mi ra nǹkan bọ̀ kinní kan. Mo máa ń yọ̀ sí lọ́rùn ni. I gain a lot from Mohbad every time. Máa ń gain nǹkan kan lọ́wọ́ ọ̀rẹ́ mi. So tell me, ta ni mo fẹ́ máa gain lọ́wọ́ wọn? Ta ni mo fẹ́ gain nǹkan lọ́wọ́ ẹ̀? Wàá sọ pé mo pọ̀ ọ̀rẹ́ mi. Why will I do that?
Now, while the show is going, I would want you guys to make a comparison between this man.
Daddy is single. He just told us in the studio that he's single. Oh.
He just told us in the studio that he is single. Baba has a wife at home. He's not single. He has a wife at home. This video is February this year when he went to Brekete. Compare this man with who you see here.
Mo tẹ̀ wá mẹ́ta yọ sọ pé ẹ fún fúlàní 100.
Mi ò ní bára. Èyí pé kò sókúta ń bẹ̀. Ìjọ tí mo fẹ́ mú òkúta, wọ́n ní 300. Kí mo bá lè fún mi 500 lọ́tẹ̀ bẹ̀rẹ̀ kankan, wọ́n ní kò sí. Mi ò gba 500 rí.
Dáàdì bọ̀ mo ìyé lórí post Indo West tí Indo West sọ pé òun lọ kí Mohbad ní ilé tó fún wa nílò tó lọlé. Mohbad fún Indo West 1 million
Ẹgbà BVN mi, gbogbo editing tó tí mo sọ yìí, wọ́n tún sọ fún mi pé owó àjọ náà fi ṣèkómọ kọ́ fẹ́ dá padà. Ok, gbogbo yín ni ẹ sọ pé ẹ ṣe ẹ ló ò lè gbóhùn sókè. Ẹ wo gba ìkómọ. A fẹ́ ṣèkómọ. Listen to me. A fẹ́ ṣèkómọ. Wọ́n ṣèkómọ ní Island. Àdúgbò yìí ni ìmọ́lẹ̀ ti lọ. Gbogbo èèyàn wá kí mi, ẹ kú oríire o, a gbọ́ pé ẹ bímọ o, ẹ máa ṣèkómọ tiwa. A máa ṣe fún yín, ẹ má lọ sí Island. Àwọn bọ́ọ̀sì dẹ̀ gbọ́. Ìjọ kómọ, mo dẹ̀ pé ìyàwó wá. Ibi tẹ́ ẹ ti rówó tẹ́ ẹ fi ṣèkómọ tó dùn báyìí. Tẹ́ ẹ kó didi màlúù tẹ́ ẹ lè jẹ tán. Wọ́n ṣe mọ́mọ́ ẹ̀ lè jẹ tán. Wọ́n ṣe sàláàdì wọn lè jẹ tán. Obìnrin gbogbo oúnjẹ ló kún bẹ̀, kò sẹ́ni tó jẹ́. Nínú kíyàn 20 fẹ́ jodidi màlúù. Wọ́n kàn gbèsè gbogbo oúnjẹ yẹn máa pò ó. Ibi tẹ́ ti san owó oúnjẹ yìí, ẹ má bá mi wárú owó yẹn kí n ṣe fún ará òkè lẹ́tù torí wọn ò ní jẹ́ èrè. Mo bẹ̀bẹ̀, mo bẹ̀bẹ̀, fóònù ẹ̀ wà lọ́wọ́ ìyàwó ẹ̀, kò jẹ́ kó lè transfer sí mi.
Ladies and gentlemen, a question to you people. Should you be thinking of this the day your son died? Should you?
Ìyá àyàn àwọn afọ́hùn lẹ̀ pé jẹ́ kọ́ mọ ìdá bàbá ẹ̀ lóhùn, wọn ọ̀dá mi lóhùn. Nígbà tí mo wá délé ni wọ́n wá send 150 sí mi. Ìkan nínú àwọn boys òkè lẹ́tù yìí ló bá mi ra ẹran ní Sábó 90,000. Mo dẹ̀ ra bag of rice then bóyá bíi 40 àbí 30 something. Ẹjọ́ kí ló kù? Ó kówó epo, ó kówó yọ̀, owó drink ò yọ. Àwọn tó wà lórí table kò sí lọ́dún mo lè fún wọn. Ẹ má jẹ́ sọ̀rọ̀ púpọ̀. Bẹ̀tí inú mi dùn pé ó bímọ láyé.
Ẹ wo ẹ̀yin guys, tí bàbá sọ yìí sí.
Did you hear that? Inú mi dùn pé ó ṣe kí ni? Comment section, please tell me. Inú mi dùn pé ó ṣe kí ni? Ah, ó dà kẹ́ ẹ̀ gbọ́ o. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Rice then bóyá bíi 40 àbí 30 something. Ẹjọ́ kí ló kù? Ó kówó epo, ó kówó yọ̀, owó drink ò yọ. Àwọn tó wà lórí table kò sí lọ́dún mo lè fún wọn. Ẹ má jẹ́ sọ̀rọ̀ púpọ̀. Bẹ̀tí inú mi dùn pé ó bímọ láyé.
Ẹ wo ẹ̀yin guys, mo rò pé tí bàbá sọ yìí sí.
Ó inú mi dùn yín pé ó ṣe kí ni?
Inú òun dùn pé ó bímọ láyé.
Ó bímọ.
Ó bímọ láyé.
Good.
Ó bímọ sáyé.
I said today is a throwback. Is a throwback kí ni? A throwback show.
Throwback Saturday.
Inú mi dùn pé ó bímọ láyé. Ẹhẹ́n, throwback Saturday. Ah, let's continue.
Ẹ ti grab àwọn kankan bẹ́ẹ̀.
Wọ́n change the best house, best house, best house. Said the next thing, àwọn ẹbí ìyàwó lè rí inú wọn torí wọ́n ń gbà á.
Èsì Ọlọ́run bí ẹ́, Ọlọ́run á bí ẹ́.
Ó ń transfer sáwọn ẹbí ìyá ẹ̀. Ẹ lọ wọ àkáǹtì ìyá ẹ̀. BVN máa tú àṣírí yẹn ti ìyá ìyàwó ẹ̀ kẹ́ wá orúkọ ọmọ mi, owó tó ti transfer sí wọn.
Whoa, so somebody gave a lion.
Mọ́tò tó rà sí
Somebody gave a lion. Thank you very much. Thank you very much. Let's continue with the show. Sorry, I didn't see that. Thanks you. Thanks to the sender, Jazakallah Khairan.
gbà yẹn, ìyàwó ẹ̀ ló wà rà lẹ́lẹ́gbẹ̀ẹ́ fún mi.
Okay, pick up here.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó ẹ̀ wá rà fún.
Ló wá rà fún mi. Kò transfer, mo ní kò transfer 500 fún mi rí. Lẹ́yìn mọ́tò yẹn gan, àti wá tí mọ́tò yẹn ṣe wá di òkun owó rẹ́sì.
Wait, I'll show you the car. I'll show you the pickup.
Mo sọ lẹ́ẹ̀kan yẹn pé Becky said, "I'll show you the pickup." Òun ló ń gbé kámẹ́rà kiri lọ́jọ́ yẹn. These were the people, I won't say they instigated this this Baba, because you can't instigate somebody that doesn't have the mindset before. But let's continue.
Inú ẹ̀ mo tí mo gbé wọn. Ìjẹ́ tí inú mi dùn torí pé ó jẹ́ ọmọ ológo. Ọmọ ló bá dárúkọ ẹgbẹ́ mi mo bí àwọn èèyàn á fi ojú rere wò mí bí ọmọ bàbá yìí lè wọn ò jẹ́ gbádùn ẹ o. Ìlú yìí náà mo bí sí o, ìlú náà ló ti jáde o.
Ó sì wá bí ẹ̀rọ
Mi ò ṣọ̀lẹ o. Ẹ̀ka pẹ́tà ní gbogbo èèyàn mọ̀ mí. Mo lè ṣiṣẹ́ mi lọ. Bó bá wá fún mi 20 yẹn, ó jẹ́ ìdùnnú fún mi pé mo ti rí kan fi kún kan. Ọmọ tó yẹ kí ó wá kó bàtà fún mi, tó wá kó bàtà fún mi, ṣé bóyá kó jẹ́ ìdùnnú mi? So ẹni tó bá mọ núrò, ó lè mọ̀ pé dá. Torí pé mo kápá ojú kòkòrò mi, tó jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn ayé kan fi agbára owó lọ́wọ́ ọmọ èyí ṣe mi. Torí èmi kọ́ ni mo gbé ní position tó wù mí. Ṣèyí tó bá ń ṣe fún ẹ̀ kò fẹ́ lọ́jọ́ ọ̀la ni. So bí mo ṣe filẹ̀, wọ́n ṣe ṣe àti ìyá ìyàwó àti ìyàwó tó ń transfer owó ọkọ ẹ̀ sọ́dọ̀ ìyá ẹ̀. Ìyá ẹ̀ wà out of the country now. Ìyá ẹ̀ lọ́mọdé ti ń talẹ̀. Èyí tí mò ń kọ́ ilé fún yìí. Wọ́n ti gbé dáná mi. Mo fẹ́ kọ́lé. Blọọkì tí mo yọ tó fi ṣe bẹ́rí àyè 100, 150 bí ó láti yọ ẹni sùúrù ni mo fi yọ. Ní ẹnìkan tó fẹ́ tó wá la ìpè ẹ̀jẹ̀ lọ́wọ́ mi. Báwo ni da inú iṣẹ́ lọ́gbẹ̀ẹ́ wá sí irú bàbá wo rè ẹni pé wọ́n gbé sí ẹ̀wọ̀n iṣẹ́ ìlọrun ẹ̀ kó lọ tà bí ẹ̀kọ́ lọ sí sílẹ́kì ni. Sílẹ́kì yìí máa ti padà wá nígbà tí wọ́n fi oúnjẹ sí ibẹ̀ lẹ́wọ̀n. Nínú mo fẹ́ kà ọmọ yìí nífẹ̀ẹ́ mi. Mo mọ̀ ṣe ó ṣe é. Ó tọ́ ni ó ṣe Davido ó send ₦2 million. Wọ́n rí mi ní ọjọ́ yẹn pé wọ́n ní wọ́n fún mi, ṣùgbọ́n kó má dàbí pé ṣe lẹ́nu ìfẹ́ jogún ọmọ ẹ̀. Mo lè pe nínú àwọn tó ń tẹ̀lé
Darosha.
Wọ́n transfer owó yẹn sí Darosha. Inú ẹ̀ ló ti ra pósí, inú ẹ̀ ló ti ra àwọn nǹkan tí wọ́n lò náà. Nígbà tí wọ́n wá sí òkú tán, wọ́n á pe Darosha yìí ṣe pé mi ẹ̀kan transfer owó yẹn sí náà. Ó wá transfer 1 million fún mi. Ibẹ̀ mo ti ní kọ́ lọ́ máa ṣe fence tó wà ní orí ilẹ̀ yìí. Ó jẹ́ tí mo mọ̀. Ògbàgídí náà dẹ̀ fún ní 100,000. Lẹ́yìn yẹn mi ò rí ẹnikẹ́ni o, mi ò rí èèyàn kéèyàn.
Okay, 1 million ní Darosha send sí 2 million yẹn.
Bẹ́ẹ̀ ni wọ́n fi ìyókù iná fi ra pósí àti wọ́n fi mi ò lè blame ẹ̀.
Owó sí èlò.
Mọ tí mi jáde mọ bí wọ́n sọ pé kọ́ lọ́ máa price ẹ̀, tí mi máa lọ rà á ní
Ògbàgídí fi ní
100,000.
100,000. Lẹ́yìn mi ò ní kankan.
Mo rò pé ẹ̀ẹ́dì kí Abiola ẹ̀ẹ́dì wá sáré bí ẹ̀ tó kó ẹ̀kọ́.
Ṣe rí bí àwọn ọmọ Ìkòròdú bó ṣe ń analyze owó tí bàbá gbà? Kò ń ṣe owó tí bàbá gbà ló là ń sọ o. Why are the likes of Perkins, ah, Kògbágídí fún yín ní 100,000, okay, Davido fún yín ní 2 million, ẹ ah, OGB tó wá kò fún yín lówó ni? As in, why are they making this man see this thing as a business on the same day his son died? He was not showing emotions about his son, but concerned about how much he gave me, the documents of land, landed properties, the money people that visited gave him. These were the words of Baba Mohbad that day his son was buried. I said you should compare. Whoa. Gracie, thank you very much. Gracie, thank you very much. Now, I want you guys to compare who you're seeing in this video and the video of somebody licking his lips. Who is mourning among the two of them? None. None. Now, The very first day Baba Mohbad stepped on TikTok, was there a recording? Yes. Yes, there was a recording. Let us watch. Gracie 404.
By all means, but it's act of love that we consider this, and it is act of love.
Thank This is not, this was the first day I'm looking for because it was about 4 recordings. They were playing music first. We are start up. Sorry, all these were saved in the cloud, so that's why it's loading. Sasha John, Jazakallah Karen.
Daddy. Let's have this.
This was the first ever video of Baba Mohbad on TikTok. Comment section. If you know the name of the live he joined, please type it out. I've told you would just be would make it very interactive. Yeah, African TV brought him. On the first live, we have the host. What's the name of the host? Comment section. Yes, the name of the host is Westo.
Westo.
You can see, Ben, yeah, Westo. Westo. We have Queen of Energy, Andy, Olori Koko, I forgot. Arifa was there. Bodyman was there.